Ire.
Ìwòrì ọ̀yẹ̀kú, eégún ọ̀gbọ́dọ̀ ná babaláwo bẹ́ẹ̀, babaláwo ní ó gbọ́dọ̀ yájú sí eégún. Adé afálágbà èyí tí ọmọ rẹ̀ bẹ̀rẹ̀bẹ̀ níwájú eégún. Ìgbà tí ń bọ̀ wálé ayé, ẹbọ ni wọ́n ní ó ṣe, ó sì bẹ́bọ̀ ń bẹ̀ orúbọ, ó gbé ìwò tèrò ìjẹ́kú dé o, onígbà àbàlá dé o, ọlọ́pọ̀ èèyàn.
Ẹ padà bọ́lẹ̀ dọ́gba ni. Ẹ̀jẹ̀ gbogbo yín ní fi wẹ̀ tọmọtọmọ. Ìpa ìtàn ni.
Ewọ̀.
Ẹ ti dáràn.
Ikú rẹ̀ ló yẹ wù mí.
Dákun gbà mí, kò lágbègbà.
Ẹ jẹ́ yí àgbẹ̀tùbọ́dé kó kójú ogun ògbòrì ọ̀yẹ̀kú.
Ìbọn lájọṣepọ̀ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀.
Ayabo onílù lámọ̀ ni mí.
Olúwo ńlá lèmi náà.
Kí ni wọ́n ní tí wọ́n fún? Mo lówó, mo lóògùn.
Mi ò fẹ́ kú o. Ṣé yóò mọ dámọ̀ wúru mọ wúru bà wá ni? Kò sẹ́ni tó lè gbẹ́lẹ́ bàbá ọmọ lọ́wọ́ ọmọ.
Sinmi iwájú mi lọ ti ń fọwọ́ lálẹ́.
Lè rí èsì ṣe tí mo ní ó tẹ́ yín lọ́rùn, èsì ó tẹ́ yín lọ́rùn.
Ọmọ ló ti ráwọn ìbejì àtijọ́ tí ń gbé.
Irọ́ ni. Ikú gúnyán mojúná, àrùn ṣẹ̀bẹ̀ mọ́ ọbẹ̀ lónìí lónìí lọ́jọ́dé láyé.
Bí kú bá gúnyán fún ọ tó bá wọn gún èmi ọ̀bọ jẹ.
Ilẹ̀ ilẹ̀ mọ̀tẹ̀ ilẹ̀ ilẹ̀ ọ̀nù.
Ọba ni mí. Èmi ní igbákejì òrìṣà.
Ojú àtúnrarí òwe àkàlà ni. Sójú èmi rẹ ríra bí òrìrà nìsín. Ẹ wọ́n lẹ̀ sàmọ́dún. Irọ́ lẹ fi pa o. Torí pé akọ aláǹgbá ìkádùn. Ẹ ní kádùn.
Ẹnìkan ń lépa ẹ̀mí mi.
Wọ́n wí bẹ́ẹ̀, mo sì bá bẹ́ẹ̀. Kú.
Ó ti gbẹ́ mọ̀ wí o, mo wí mo sọ, mo sọ, mo sọ, mo tẹnu mọ́, mo ní ọmọ yìí o.
Bí kìnìún bá sọ́bà ń tẹ́ ìkísà, kì í sẹ́gbẹ́ tajà tẹran. Múra lọ́mọ ń bọ̀ o.
Ogun tó wà nílẹ̀ yìí, àjàṣẹ́gun ní kábíyèsí, ẹ má fòyà.
Awí wúníwúní lorúkọ tá ń pa àwọn ìyá mi àjẹ́. Ikú ṣèlú atúmọ̀ lọ́jà bí òjò. Ẹ̀yin ìyá mi àjẹ́ o, ẹ bá ń bojú ẹ̀jẹ̀. Ó ní pọpọpọ ẹ̀jẹ̀ pọpọpọ. Arírọ́ ńlá jìgọ̀, arírọ́ ńlá jìgọ̀. Àfọ̀rọ̀. Ìwọ rí ẹyẹ kú, ìwọ rí ẹyẹ kú, ìwọ rí ẹyẹ kú, èèwọ̀. Ó kò gbọdọ̀ ná babaláwo.
Tí ẹgbẹ́ náà babaláwo kọ́.
Pẹ̀rẹ̀pẹ̀ lẹ́wọ́ kókò ya pẹ̀rẹ̀pẹ̀.
Ó kú lónìí, èmi mo sọ bẹ́ẹ̀.
Kẹ́kẹ́ ńlá kọ́kọ́ sọ, gúdúgúdú lọ lu àrùn ọ̀sà. Ẹnì kan ìfọ̀jà kéde ìlú. Ikú rẹ̀ ní kété lónìí. Àrùn rẹ̀ ní kété lónìí.
Àìsàn jìkẹ́ lọ́pàá àní fọwọ́ àgàmú alágẹmọ, ó ti fọwọ́ àgàmú alágẹmọ lónìí, ọ̀dọ̀bẹ̀lẹ̀ ìwọ.
Lónìí ni.
Kí ló ṣe?
Kò ní dọ̀là.
Ó tó bẹ́ẹ̀.
Kò lè ṣeé ṣe.
Kò ṣeé ṣe kan ò síbì kan. Ẹ mú kiri wọlé.
Kàkí wọ̀yà yìí, wọ́n yà kú.
Ìyàwó ìdájọ́ ọ̀lẹ̀ kó súnà. Ìtọ́ tó bá balẹ̀ ò tún padà ẹnu mọ́. Kọ́ ya kúbà náà.
Àbí tí wọ́n sí ọ̀dà. Ìtẹ́ ṣe ìtúnlé ó ga.
Kẹ́kẹ́ kégi adìlẹ̀ lẹ́nu. Akẹ́kọ̀ọ́! Tọ́jú ọmọ ìdáwó fi káwọ́ gbá. Máa kákọ̀! Máa kákọ̀! Máa káwọ̀! Máa káwọ̀! Máa ká! Máa ká!
Alápẹ̀tẹ̀ inú o! Ẹ̀dọ̀ gìrìtà fún wọlé. Àtàlápẹ̀tẹ̀ inú. Àtẹ̀dọ̀ gìrìtà fún wọlé. Ẹ̀yin méjèèjì mọ̀ pé ó dọlọ́bìnrin pọ̀. Ẹ̀yin méjèèjì ẹ bẹ̀rẹ̀ sí ní jẹra yín níyàn. Ẹ mọ̀ tẹkọ̀ọ́ yín. Ẹ tẹ́ pa. Ó dọlọ́bìnrin pọ̀.
Coming soon on Okiki Premium TV.